Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni pé àwọn obìnrin tí wọ́n jẹ́ nurse nílùú òyìnbó, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe burú tó ni? Ṣé òótọ́ ni wọ́n máa ń gbó àwọn kan lẹ́nu? Ṣé òótọ́ ló jẹ́ pé nígbà míì àwọn ni wọ́n máa ń yánkì àwọn ọkọ wọn? Tí wọ́n bá gbọ́ pé obìnrin kan ó yìnbọn lu ọkọ ẹ̀, àbí pé bóyá èdè àìyedè ṣẹlẹ̀, wọ́n gúnra wọn lọ́bẹ, àbí àwọn ìwà tí wọ́n máa ń hù sí àwọn ọkọ wọn, ó máa ń jẹ́ bí ìwà ìgbéraga, ó máa ń jẹ́ bí ìwà ìjọnilójú, ó máa ń jẹ́ ìwà àìfẹ́nipéni, àìfèyànpèyàn, ó máa ń jẹ́ ìwà tí kò ní ìtẹríba. Àwọn obìnrin ni mò ń sọ o, tí wọ́n jẹ́ nurse, tí wọ́n jẹ́ àwọn elétò ìlera, àwọn ni mò ń sọ nípa ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni? Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan tòní. Nínú ètò yìí lè nìyí, a máa máa béèrè àwọn ìbéèrè kan, a sì máa gbìyànjú láti dáhùn lórí pé àwọn èèyàn tí wọ́n máa ń sọ pé àwọn obìnrin tí wọ́n jẹ́ nurse ní ìlú òyìnbó, wípé wọ́n máa ń láìfi ọkọ wọn, wípé wọ́n ní ìtẹríba, àti pé ní àwọn ìgbà míì tí wọ́n bá ní èdè àìyedè pé wọ́n máa ń lé ọkọ wọn síta. Àìmọye àwọn ẹ̀sùn tó máa ń kà sáwọn obìnrin lẹ́sẹ̀, àìmọye àwọn nǹkan tí wọ́n máa ń sọ pé àwọn obìnrin tí wọ́n jẹ́ nurses yìí pé wọ́n ń ṣe. Ṣé òótọ́ ni àwọn ọ̀rọ̀ yìí ṣá, àbí ìbanilórúkọjẹ́ lásán ni? Ṣé àwọn nọ́ọ̀sì nìkan ló máa ń ṣerú ẹ̀ ni, àbí ó ní nǹkan tó ní ṣe pẹ̀lú nọ́ọ̀sì tó jẹ́ pé òun ló ṣe jẹ́ pé àwọn nọ́ọ̀sì yẹn ni wọ́n ń tẹjú mọ́, ni wọ́n ń wò gẹ́gẹ́ bíi pé wọ́n ní àwọn ìwà oríṣiríṣi lọ́wọ́ tí mi ò fẹ́ pè ní ìwà burúkú? Kí ló dé tí ó ṣe jẹ́ pé wọ́n fún àwọn nọ́ọ̀sì sí lórúkọ? Báwo ló ṣe di pé wọ́n gba irú orúkọ báyìí láwùjọ? Ó yẹ kí a wo ìdí, ká wá ìdí ọ̀rọ̀ yìí, ká wá jinlẹ̀. Wọ́n máa ń pe kíní kan ní stereotyping. Kí ló ṣẹlẹ̀? Báwo la ṣe bá débi pé àwọn nurses ní Nàìjíríà, àwọn nurses obìnrin mò ń sọ sìn, tó wà l'abroad, ojú ẹ̀ náà máa fi ń wò wọ́n pé ìka kan ò wọ̀ wọ́n nídìí, àti pé wọn ò ní tẹríba fún ọkọ, àti pé bóyá àwọn náà máa ń control ọkọ wọn, àbí àwọn incidents tó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn láwọn ìgbà kan wọ́n yìnbọn lu ara wọn, tó dẹ̀ jẹ́ pé wọ́n wá bá pé nọ́ọ̀sì ni wọ́n bá nídìí ẹ̀, tó jẹ́ obìnrin sí ọkùnrin. Ọkùnrin náà máa ń yìnbọn lu obìnrin tí ọkọ máa ń gbàbẹ̀ lọ o, àwọn tó yàwó ń gbàbẹ̀ lọ o, àbí kán gúnra wọn lọ́bẹ̀, àbí kán ṣàṣe oríṣiríṣi fúnra wọn. But ìsọlẹ́nu yìí pọ̀ fáwọn nurses wípé wọ́n máa ń throw ọkọ wọn out, pé wọ́n máa ń yìnbọn lù wọ́n, máa ń ṣe oríṣiríṣi. Kí ló dé táwọn èèyàn ṣe stereotype àwọn nurses Nàìjíríà bẹ́ẹ̀ yẹn náà? Kí ló dé tó jẹ́ negative narratives yìí náà máa ń pè wọ́n sí? Kí ni nǹkan tí wọ́n ní against àwọn nurses obìnrin wa yìí? Nítorí púpọ̀ náà obìnrin wa ló jẹ́ pé iṣẹ́ nọ́ọ̀sì yìí nílùú òyìnbó, láwọn gbogbo àwọn all over the world, Canada ní o, Europe ní o, America ní o, àwọn iṣẹ́ tí wọ́n yàn, iṣẹ́ nọ́ọ̀sì làwọn obìnrin wa yàn láàyò jù. Kí ló dẹ̀ dé? Màá ṣàlàyé fún yín bí mo ṣe ń lọ nínú fídíò yìí. Majority àwọn graduates, àwọn tí wọ́n jẹ́ graduates àtàwọn tó yẹ pé wọn ò kì í ṣe graduate pàápàá, ló jẹ́ pé iṣẹ́ nọ́ọ̀sì yìí ó jẹ́ iṣẹ́ tí ó easy fún wọn láti choose gẹ́gẹ́ bí career. Tó máa ní kéèyàn choose iṣẹ́ tó fẹ́ ṣe ń lò òyìnbó, kò sábà máa easy, torí àti ṣiṣẹ́ òtó, àti pé kíṣẹ́ ẹ̀ ṣètẹ́wọ́gbà ní kó jẹ́ pé wọ́n need the skill yẹn nílùú téèyàn wà. Apart from the fact pé iṣẹ́ nurse yẹn, it pays more, ó máa ń já owó ju factory jobs lọ. It pays more than other jobs, I'm just saying, relatively speaking. Àwọn èèyàn tó wà nínú IT àti àwọn èèyàn tó wà nínú tó ń ṣiṣẹ́ tara wọn àti àwọn tó wà ní àwọn few professions ni wọ́n lè rí irú hourly pay tí àwọn nurses máa ń gbà. Kì í ṣe pé nurses náà, gbogbo nurses náà ló ń gba irú iye owó kan náà, nítorí nurses ó ní ìpele. Wọ́n ní LVN, wọ́n ní RN, wọ́n ní kí wọ́n ṣe máa ń pè àwọn eléyìí náà, NPs. Mo lè má lè categorize wọn tán, but kì í ṣe kan náà ni wọ́n ń gbà, ṣùgbọ́n owó wọn at least ó máa make sense ju minimum wage lọ, ó máa ju owó àwọn healthcare workers lọ, àwọn tó máa àwọn bíi CNA. So healthcare ní anywhere in the world is a big deal, and that's what people need to understand, because a lot of our people are into this healthcare career. Why? Because the jobs are there. Nigerians dẹ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tẹ́ ẹ wá rí tí wọ́n wá jẹ́ nurses l'abroad lè ní, púpọ̀ nínú wọn, wọn kì í ṣe nurse láti ilé. Ẹlòmíì accountants ni wọ́n, ẹlòmíì lawyers ni wọ́n, ẹlòmíì tó yẹ pé different professions, business disciplines, àwọn ẹlòmíì teachers ni wọ́n, ẹlòmíì oríṣiríṣi disciplines. In fact, àwọn ọkùnrin wa, ibi táwọn tí ọ̀rọ̀ yẹn ṣe dé, àwọn ọkùnrin Nàìjíríà, wọ́n máa ń target àwọn nọ́ọ̀sì yẹn fún marriage láti Nàìjíríà wá, wọ́n máa ń fẹ́ mú wọn wá síbí. Àwọn míì wà tó jẹ́ pé tó bá ṣì ń date ọmọbìnrin lọ́wọ́ tó fẹ́ fẹ́, wọ́n máa try láti jẹ́ pé kọ́mọbìnrin yẹn lọ ṣe nursing so that tó bá wá sí Amẹ́ríkà, á kàn lè ṣe board exams ẹ̀, á dẹ̀ tún máa tẹ̀síwájú, because number one, guarantee wà pé ẹni yẹn ó máa ríṣẹ́. Èkejì ni pé ó máa pawó tó make sense, so at least wọ́n máa ní financial power nínú family yẹn. So Ọ̀rẹ́ mi kan ní tẹ̀lé pé lọ́rẹ̀ẹ́ alábàáṣiṣẹ́pọ̀ ni, ló ń bá wa joke níbi iṣẹ́ lọ́jọ́ kan. Mo ti sọ òwe, mo ti sọ ọ̀rọ̀ yìí lórí ètò mi kan nínú odip gan, pé àwa Nàìjíríà, pé aso graduate so pọ̀ láàrin wa, tó fi jẹ́ pé tí èèyàn bá dijú ní ọjà kan ní, tó bá dúró láàrin ọjà Nàìjíríà, tó bá dijú, ó likely kó jẹ́ pé graduate lòkò yẹn máa bá. Nǹkan tó ń tà láti sọ òun ni pé we are so educated, a pọ̀ tó yẹ pé degree la ní. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àwọn obìnrin wa náà ṣe rí, tó yẹ pé we have a lot of degree holders, but ó ṣòro láti integrate sí àwọn nílùú òyìnbó, láti wọ inú corporate world wọn lọ, láti gbé certificate tá à ń gbé bọ̀ láti Nàìjíríà, ká gbé wọ inú system wọn, kí system yẹn dẹ̀ tẹ́wọ́ gbà wá, kéèyàn wá jẹ́ pé gẹ́gẹ́ bí qualification téèyàn yẹn ní, òun náà máa fi gbà síṣẹ́. Ó rí à kò ṣe pé kò ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ o, but kò easy, kò dẹ̀ wọ́pọ̀. Ó ní àwọn ìgbésẹ̀ téèyàn máa gbé kó tó di pé certificate tó ń mú bọ̀ láti Nàìjíríà, ó tún máa ṣe àwọn àṣekún kan bíbá ikún débi pé àwa papọ̀ á ṣẹ̀ wá fi ríṣẹ́. Kò dẹ̀ wọ́pọ̀ bẹ́ẹ̀ láàrin àwọn èèyàn wa láti ríṣẹ́, lọ́kùnrin àti lóbìnrin. Mo ń sọ lẹ́ẹ̀kan, mo láwọn ọkùnrin máa ń target àwọn obìnrin tó jẹ́ nurse fún marriage níbí báyìí. Wọ́n á máa wá nurse torí wọ́n mọ̀ pé iṣẹ́ wọn stable. Ọ̀rọ̀ pé bóyá iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn àbí wọ́n ríṣẹ́ lè ní àbí wọ́n ṣiṣẹ́ lọ́la kò sí mbẹ̀. Àwọn tó ọ̀dẹ̀ tí ì níyàwó, tó jẹ́ pé wọ́n fẹ́ lọ múyàwó, tó fẹ́ fẹ́yàwó láti Nàìjíríà ńgbà míì àbí láti Áfíríkà, wọ́n á máa target àwọn nurses yẹn ní fífẹ́. Àwọn ẹlòmíì tó tẹ̀ jẹ́ pé wọ́n sì ń date ọmọ lọ́wọ́ ni, àbí wọ́n ń wo ojú ẹnìkan pọ́n fẹ́ fẹ́ra wọn, wọ́n á ní pé kó lọ ṣe nursing. Kò wá tó kán wá gbé wọn wá débì báyìí, kán tún wá sọ ẹni yẹn, kán wá sọ nọ́ọ̀sì yẹn, kán sọ di ATM. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, torí àwọn ẹlòmíì kì í ṣe nọ́ọ̀sì ni wọ́n fẹ́, ATM ni wọ́n fẹ́, torí àwọn ọkùnrin oríṣiríṣi ló wà. Àwọn èèyàn máa marry educated young lady tó jẹ́ degree holder ní another profession. Tó bá débì báyìí, wọ́n á encourage ẹ̀ láti ṣe nursing, nítorí lọ́pọ̀lọpọ̀ gbà ó lè jẹ́ iṣẹ́ factory, ó lè jẹ́ care, ó lè jẹ́ àwọn irú àwọn iṣẹ́ yẹn náà ló máa ń wà. So instead kó kàn máa waste time ẹ̀ ń bẹ̀, tó bá ti ń ṣe àwọn iṣẹ́ tó bá tọ́wọ́ ẹ̀ bá bà, tó bá ti kọ́kọ́ dé yẹn, wọ́n á wá try láti, wọ́n á ṣáà motivate ẹ̀, then wọ́n á ṣe lọ́nà tó fi jẹ́ pé á tètè put effort into going to school láti learn nursing. Accountant ní tẹ́lẹ̀ o, banker ní tẹ́lẹ̀ o, ó lè jẹ́ MBA ló ní o, ó lè jẹ́ PhD o, ó lè jẹ́ masters o, ó lè jẹ́ NCE o, ó lè jẹ́ anything tí ò tiẹ̀ ní kankan ṣe pẹ̀lú nursing. So ó ti tó àkókò tó jẹ́ pé àtọkùnrin àtobìnrin, kò yẹ ká kàn máa single out àwọn nurses wa ní abroad láti máa attribute àwọn negative narratives kan sí wọn bí ìgbà pé àwọn náà dáràn. Our men abroad should stop vilifying our lady nurses or our nurses, the ladies who are nurses. There are a lot of male nurses as well. Ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa pé ṣé irú attitude tí wọ́n sọ pé àwọn female nurses yìí wọ́n máa ń pé wọ́n máa ń wà puff, tí wọ́n máa ń gbé nígbéraga, wọ́n máa ń jọra wọn lójú, ṣé irú attitude yẹn náà làwọn ọkùnrin tó jẹ́ male nurses ní, àbó ní nǹkan kan tó ń kọ́ wọn ní nursing school tó fi jẹ́ pé ìwà àwọn nurses ni wọ́n sọ, àbí ìsọlẹ́nu lásán ni wọ́n kàn fi yẹn sọ àwọn nurses lẹ́nu? Tó tí wọ́n bá ní ìgbéraga, ó ní ìgbéraga ni. Tó bá ní attitude, ó ní attitude ni. It's not easy to be a nurse. Tẹ bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ tó try láti di nurse tí wọ́n ò di nurse, tó yẹ pé wọ́n fall out ní, ẹ̀ mọ̀ nǹkan tó mean láti jẹ́ nurse. People are just looking at the reward side of nursing, ipe ó pé wọ́n wo the money side, wọ́n wo pé iṣẹ́ wọn stable, but there's more to nursing than that. Just to let you know, iṣẹ́ yẹn kò wá as lucrative as it used to be in those days when there were less number of nurses. A lot of them ló jẹ́ pé different parts of the world ni wọ́n ya sí, àwọn European countries náà ya sí, America náà ya sí, Canada, tó jẹ́ pé àwọn nurses yẹn ti pọ̀. Wọ́n sì ń ríṣẹ́, ṣùgbọ́n wọn ní bargaining power, wọn really get high rates bí wọ́n ṣe máa ń get tẹ́lẹ̀. Àwọn èèyàn tó jẹ́ pé torí wọn ọ̀pọ̀ tẹ́tẹ́lẹ̀, wọn ọ̀pọ̀ tó wọ́n ṣe pọ̀ tó ń sìn, so wọ́n ti iṣẹ́ ẹ̀ ti jáwó sẹ́yìn, because it's just like a stereotype, it's just like a mindset pé ah, nurses, tó bá ti rí nurse, ó ti rówó nìyẹn. And àwọn nurses míì náà wà tó jẹ́ pé, I don't know bóyá àwọn kan ní inferiority complex, àbí àwọn ẹlòmíì tí wọ́n rò kán máa dé ibi tí wọ́n dé, ẹlòmíì tí ò tiẹ̀ rò pé ó máa wá lu òyìnbó. Tẹ bá rí àwọn blogs kan, tẹ máa rí wọn tó wọ́n máa brag, tó wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe easy tó nìyẹn? Lápá abẹ yẹn, mo kà yẹn sí pé ìsọlẹ́nu, bí ìgbà pé àwọn yẹn ganan tún, àwọn kan tún fi ète ẹnu wọn, wọ́n tún fi ń fa ìsọlẹ́nu fún nurses, torí inú system yìí náà la wà. Ṣé bó ṣe easy tó nìyẹn? Nurses ń pawó, nurses ń pawó, ẹsẹ̀ yájú mọ́tò lọ, ara ló ń fàbọ̀ sí. Tẹ́ bá mọye shift tí some of them ń fà, tó jẹ́ pé back to back ní, ẹlòmíì á ṣe night shift, á tún fa tàárọ̀ mọ́, á tún ṣe bí half half day kan, ẹlòmíì ṣiṣẹ́ 16 hours. So tó bá rí pé bóyá okay, they are making it financially, wọ́n fara ṣe ni.
Some of them don't have a life. From work to work ni. Tí wọ́n bá sùn, wọ́n wà lẹ́nu iṣẹ́. Tó bá tún wá jẹ́ pé family person, tọ́mọ wà níbẹ̀, tó máa gbọ́mọ lọ school, tó máa gbọ́mọ lọ sí àwọn events, tó máa gbọ́mọ lọ game, tó máa gbọ́mọ lọ sí, tó máa lọ attend àwọn meetings kan, it is very hectic for them. Yeah, tó ń bá ṣe àwọn back to back yẹn, kì í ṣe rate tó ń gbà ló high, hours tí wọ́n put in nígbà míì ló máa ń jẹ́ kí wọ́n rí ire owó táwọn èèyàn máa ń believe pé wọ́n lówó lọ́wọ́. Even some people tó ń sì wà ní àwọn ìlú nílùú òkèèrè ní Áfíríkà, wọ́n ní ìrètí láti travel abroad, bóyá wọ́n fẹ́ ọkọ tó wà l'abroad ni o, àbí wọ́n lẹ́nìkan tó file fún wọn ni. Some of them, they are currently training to become nurses, so wọ́n máa máa pọ̀ sí ni. Wọ́n ò tiẹ̀ tí ì dúró kan kúrò ní ìlú tán wà o, kan tó dé, kan dé abroad, kó tó di pọ́n máa transition sínú nursing. So what I'm trying to say here is that it's not a nursing thing, it's not a professional thing. It has no peculiarity to female nurses. Terrible partners ó wà, they exist everywhere in every profession. I mean, if you are good, you are good. If you are bad, you are bad. They are bad. They are bad people in. They are bad accountants. They are bad lawyers. They are bad teachers. Kí ló dé? The nurses tí àwọn èèyàn wọn ọkùnrin wa tí wọ́n sọ lẹ́nu wọ̀nyí, àwọn tí wọ́n ń vilify yìí, they are our mothers, they are our sisters. Many of them abroad tí wọ́n paint àwọn nurses yìí with brush of negativity. Èyí táwọn ọkùnrin náà ní lọ́wọ́ òun ló ń jẹ́ òun, because some of them, wọ́n máa ń dá àwọn obìnrin yìí lágara. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé, ah, I'm sorry to say, ah, mi ò fẹ́ sọ àwọn negative words kan, because they encourage their wives, their spouses into this profession. Wọ́n sọ profession yẹn lẹ́nu bẹ́ẹ̀, àwọn ọmọ wọn obìnrin tí wọ́n bí táwọn àti nọ́ọ̀sì jọ bí o, wọ́n tún encourage wọn sínú nursing. Why? Because they know that the pay scale will always be there. Ó máa wà reasonable ni, job security dẹ̀ wà, because as long as tí èèyàn bá ń jẹ́ èèyàn, táyé bá ń jáyé, tí èèyàn bá wà tó ń jẹun, tí wọ́n ń sùn, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa need láti maintain health care àwọn tó nìyẹn. So àwọn ẹlòmíì tí wọ́n ń sọ nurses lẹ́nu o, wọ́n ń train àwọn ọmọ láti become nurses because wọ́n mọ̀ pé iṣẹ́ yẹn máa wà ń bẹ̀. Mo dẹ̀ sọ kínní kan pé healthcare is an AI proof career. At least bedside care, personal patient care will always be there as long as tí èèyàn bá ń jẹyàn, tá a bá ṣì ń jẹun, tá a ṣì ń gbélé ayé, tá a ṣì ń mí. AI ń ṣiṣẹ́, ó ti gba ayé kan, robot ti gba ayé kan, but robots and AI are not going to replace physical attention, bedside care tí àwọn nurses tó máa ń fún àwọn patients anytime soon. Mi ti ẹ̀rọ kó máa ṣẹlẹ̀ títí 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 òpin ayé. Nursing is a honourable job. Àwọn tó jẹ́ practitioners yẹn láti LVN level títí lọ dé NP, they are very honourable people, they are very caring people, they are very good people. A good person that goes into nursing will become a good nurse. A bad person that goes into nursing, maybe bad attitude, caustic attitude, toxic attitude, cantankerous lady, tó bá lọ sínú nursing, á di cantankerous nurse, á di bad nurse, á di nurse tó jẹ́ pé ó ní caustic or toxic attitude. Nǹkan tó bá jẹ́ kó tó di nurse, nǹkan yẹn, uniform don't make a nurse. Bí wọ́n ṣe sọ pé ó ní òwe kan tó wọ́n á sọ náà, the uniform don't make the nurse. So character issues, attitudinal issues, mindset issues, ìyẹn òun ṣe pé profession yẹn ló put it into them. Although along the line there could be some semblance, ó lè fẹ́ jọ pé bóyá tí owó bá dé ọwọ́ àwọn ẹlòmíì, bó dẹ̀ ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin, kó fẹ́ fa ìgbéraga, kó fẹ́ fa pé kó máa fojú bíntín ara ọkọ wọn, kó máa, I mean, irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ pé irú àwọn iṣẹ́ tó padà wá ń ṣe ń bìbà kò ń ṣe iṣẹ́ tí wọ́n ṣe láti ìpìlẹ̀ nílé, wọ́n kàn manage ni. But tóbìnrin bá go into nursing, ìgbà míì wọ́n á kàn ní káwọn kan ṣe that LVN thing ni. From there wọ́n tún get interest, they get their degree, sometimes they go for master. So most of the time wọ́n máa upgrade débi pé wọ́n máa ń really ní class yẹn, and then they get, I mean, tó bá lè fara ṣiṣẹ́, they get the money. So and when that happens, sometimes some of them máa overtake ọkọ wọn, wọ́n máa ibi tí wọ́n ọkọ wọn tí wọ́n ti bọ́ ọkọ wọn náà máa fi wọ́n lẹ̀ sí. And like I said, there are many bad eggs out there. Some ladies are naturally proud, they are bossy, they are domineering, they are very controlling. Tó bá jẹ́ ẹni tó ti ní ẹ̀ lára tẹ́lẹ̀, kò ní láti di nurse kó tó máa show attitude, láti máa show even gbà tọkọ ẹ̀ ń bọ̀, ó ń show attitude ẹ̀. Ìgbà tọkọ ẹ̀ wá bọ̀ mọ́, tó wá jẹ́ pé òun ló tún wá ń bọ́ ọkọ, torí àwọn obìnrin míì wọ́n ti di breadwinners, tide yẹn, table yẹn ti change. So some such people will carry their attitude into the profession, and it will be on record that they have, it might be on record that they have done crazy things. Àwọn kan wà tó ti ṣerú nǹkan bẹ́ẹ̀, bóyá kọ́ máa Bóyá arú gbogbo pé wọ́n wà violent, all this domestic violence, yìnbọn fọ́kọ, lé ọkọ jáde, sọ wọ́n di homeless. But that doesn't make all nurses bad. People in other professions also have terrible attitudes. So people, let's stop that narrative, because if you have 100 people, especially diaspora, tó bá jẹ́ Nàìjíríà ni, fún àwọn tó bá fẹ́ lọ school bí báyìí, tá a bá rí ladies, let me say 100 diasporan ladies, at least, mi fẹ́ exaggerate kí n sọ pé 50%, at least 30 to 40% wọn máa fẹ́ ṣe nurse, because iṣẹ́ nursing yẹn wà bẹ́ẹ̀. It is, and it's a predictable career, wípé as long as tó bá ti lè pass exam bẹ́ẹ̀, tó ti lè ṣe school tó fẹ́ ṣe, tó lè ṣe college, and you can pass your board exam, the job is there. So wà predictable. There are so many other fields tó yẹ pé àwọn èèyàn ń lọ, tó yẹ pé wọ́n ní certification, wọ́n ní educational qualification fún, but they are not able to get the jobs. It's not as if people don't get qualified in other fields. Àwọn tó padà wá di nọ́ọ̀sì mi náà, wọ́n ti try àwọn kan míì tí ò work. Now, why do you need to reinvent the wheel? It has been proven, it is proven, it is commonsensical, it is a realistic target. Téèyàn bá decide pé òun kí òun fẹ́ face nursing yẹn, ó ti sure pé number one, tẹ̀mí bá wà, ìrètí ń bẹ, ó máa ríṣẹ́ and ó máa máa pawó ẹ̀. Ìwọ ló máa sọ pé ò ṣe mọ́, because nurses will always be needed. O lè má rí high rate negotiate, but the job will be there. So that's why people go into it. So tó bá jẹ́ pé a higher percentage of our ladies go into nursing, tá a bá wá rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lábẹ́lé, you know it is a probability thing, it is ratio thing. When like 40% or 30%, I don't want to say 50% of our ladies population, if they are into nursing, that means that tí nǹkan burúkú mẹ́ta bá ṣẹlẹ̀ ní àwọn family mẹ́ta àbí láàrin ọkọ ìyàwó mẹ́ta, ìkan nínú wọn máa jẹ́ nurse, or ìkan nínú àwọn méjì. Tó bá jẹ́ ọkùnrin méjì, nìkan nínú wọn máa jẹ́ nurse. Tó bá jẹ́ ọkùnrin mẹ́ta ni. So the tendency is there that nurses are 30 to 40% going to be the culprits for so many things that, so many narratives out there. But it doesn't necessarily make nursing as a profession bad. It is just the fact that for most people that come here, if they are not into that care job, if they are not working in the factory, only a few people now are self-employed. Bí a bí kan ṣerun, bí a bí kan ṣe oúnjẹ fún àwọn èèyàn, bí kan ṣe oúnjẹ, kan máa ṣe oúnjẹ lábẹ́lé, bóyá bí kan máa ránṣọ. Only a few people ló ń ṣe irúkọ bẹ́ẹ̀. So nígbà táwọn èèyàn bá rí àwọn ọkùnrin tó bá rí àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti wá overtake wọn, lẹ́yìn tó jẹ́ pé àwọn ọkùnrin ló ń bọ́ wọn ní, ọkùnrin yẹn ló ń bọ́ wọn ní Nàìjíríà, tó wá di pé obìnrin yẹn, nǹkan tí wọ́n ti wá change, obìnrin yẹn ló wá ń take care nísìn, tí ò bá dẹ̀ jẹ́ tó take care, because àwọn ọkùnrin míì náà kì í ṣe pé bóyá wọ́n kọ́wọ́ bọ̀ tán, but tó jẹ́ pé, I mean, gbàfọ́gà ẹ̀ ni, oh, difference ẹ ti wà. Tóbìnrin bẹ́ẹ̀ bá nírú terrible attitude, ó máa ṣòro láti pé kí ó lè ṣe ìtẹríba fún ọkọ nínú ilé. But ìyẹn ò mean pé gbogbo wà burúkú ọwọ́ àwọn obìnrin nurses yẹn ló yẹ ká wá sí, because nǹkan tó bá fi mú tó fi jẹ́ pé àwọn ọkùnrin nurses yẹn, kì í ṣe pé wọ́n kọ́ àwọn náà ní nursing school wọ́n ṣe máa ní attitude sí partner wọn, wọn kọ́ obìnrin nursing school náà. Nǹkan tí ó bá wà nínú èèyàn, òun lọ tí máa ń pa bá èèyàn. Yes, it can get into some ladies' head tó wá jẹ́ pé àwọn náà jẹ́ breadwinner àbí àwọn náà ní higher financial power tó yẹ pé wọ́n ń gbé much responsibility, and every family has their history. I'm not saying pé àwọn nurses wọn ní, àwọn nurses kan ò ní attitude, but it's not because they are nurses. Tí èèyàn bá wà nínú another profession tó ń jáwó, tó bá tẹ̀ jẹ́ iṣẹ́ ọwọ́ ni, àwọn ẹlòmíì irun náà ń ṣe, tó dẹ̀ jẹ́ pé owó tí wọ́n ń pa, company mi ò pa Nàìjíríà, just because wọ́n ní customer, wọ́n dẹ̀ good, àwọn èèyàn dẹ̀ lè fi wọ́n ṣeré, wọ́n dẹ̀ ń pa owó wọn pàṣẹ pàṣẹ. Tírú àwọn bẹ́ẹ̀ bá ń gbéra ka sọ́kọ wọn, ṣé nurses làwọn yẹn? Àwọn tó wà ní IT ńkọ́? Àwọn yẹn náà ò kéré nu ayé, wọ́n pawó tó jẹ́ oríṣiríṣi IT ló wà o, kí gbogbo IT náà ló ń pawó rẹpẹtẹ, but àwọn IT tó jẹ́ pé high paying jobs, tó tẹ̀ jẹ́ six figure jobs, ṣé inú IT yẹn náà ti ń kọ́ wọn láti máa ṣe ojúṣàájú, láti máa ṣe ọ̀yájú sọ́kọ wọn? So it's not a profession thing. The only thing is that nurses become the target just because they are so many in circulation and they are a higher proportion of the population. Ó wá di ọwọ́ ẹ̀yin nurses wa tẹ́jọ́ obìnrin láti pé bẹ́ẹ̀ ṣe máa ń care fáwọn patient yín, àwọn patient yín ní ẹnu iṣẹ́ yín, tó jẹ́ pé caring is what you do every day. That's the service you render to people. Irú attitude tí ẹ fi máa ń make life wọn better níbi iṣẹ́, ẹ gbé irú attitude yẹn wá sílé. Ẹ jẹ́ kí family yín, marriage yín kó jẹ́ heaven on earth, or relationship yín if you are not married. Kí ìsọlẹ́nu yìí kó dúró, àti pé Tí ó bá ṣe pé ọwọ́ yín tó bá jí sówó ju tọkùnrin yín lọ, ẹ má pe àwọn ọkọ yín lọ́lẹ̀. Èyí náà ti mọ bí system yìí ṣe rí. Mo dẹ̀ fẹ́ sọ fẹ́yìn ọkùnrin wa, àwọn ọkùnrin kan wà, alápá má ṣiṣẹ́ ni wọ́n. Mi ò fẹ́ dà yẹn pọ̀ mọ́ fídíò yìí, ṣùgbọ́n àwọn ẹlòmíì, àmọ́ bóyá ìyàwó náà fẹ́ ni àbí ATM, àmọ́ bóyá nurses ni wọ́n fẹ́, kí tí ẹ ṣe nurse nìkan lọ́rọ̀. Àwọn ọkùnrin kan, wọ́n sọ ìyàwó wọn di ATM. Tí àwọn ìyàwó yẹn bá ṣe dáadáa níbí báyìí, tó jẹ́ pé àwọn yẹn ló dẹ̀ máa gbọ́ bùkátà. Àwọn ọkùnrin míì, wọn ò dẹ̀ lójútì o, wọn ò dẹ̀ nírònú, wọ́n dẹ̀ tún sì máa máa ṣe gàlégàlé, wọ́n máa máa ṣe ìhàlẹ̀, wọ́n máa máa fọ́ọ̀n tó tọ́, wọ́n á dẹ̀ sì máa fẹ́ máa pàṣẹ. Ọ̀tọ̀ ni pé even tó bá ń kówó lẹ̀ gan ibi báyìí, àṣẹ ṣòro pa bẹ́ẹ̀ yẹ. Participatory relationship ni, kò ń ṣe controlling relationship lèèyàn máa ní pẹ̀lú obìnrin. But ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. So àwọn ọkùnrin míì máa ń make it hard, wọ́n máa ń make life àwọn obìnrin wọn yẹn miserable, wọ́n máa ń make life wọn, wọ́n máa ń make it difficult, nítorí pé frustration máa ń fẹ́ pa àwọn obìnrin yẹn, tó ṣe pé some of the reaction tí wọ́n attribute sáwọn obìnrin, bóyá wọ́n pa ọkọ wọn ni o, bóyá wọ́n kó jáde ni o, bóyá wọ́n já àwọn tí wọ́n síta. Nọ́ọ̀sì ní kọ́kọ́ ló ń tọkọ wọn síta. Mi ì sọ pé ó dáa o. In fact, aspect yẹn ò tẹ̀ tí yé mi báwọn yẹn ṣe máa ń ba débi pé ẹni tẹ́ ṣe "I love you" torí tọrùn ẹ ṣe gbẹ tó bá tiẹ̀ nípìnyà bí kéèyàn wá sọ ẹni yẹn dẹdun arinlẹ̀, kó ti síta pátápátá, tó dẹ̀ jẹ́ pé nínú àwọn nǹkan mìta máa ń gbọ́, I mean, don't let me even go, àwọn topics yẹn pọ̀ lóríṣiríṣi, tó fi jẹ́ pé a sọ ọkùnrin yẹn kò ní jẹ́ nǹkan kan mọ́, kò ní jẹ́ èèyàn. Kí mi mọ bí àwọn èèyàn ṣe ń ba débẹ̀. But kí àwọn ọkùnrin wa kọ́ má dá àwọn obìnrin wa lágara, kọ́ má dá àwọn nurses wa lágara, torí nurse ní target eléyìí, because any little thing náà, àbáwọn nurses ṣe ń ṣe nìyẹn. The same stereotyping tí wọ́n ṣe ní Nàìjíríà, ah, àwọn èèyàn ò lè fẹ́ nurse o, wọ́n máa ń ṣe gbá o, wọ́n máa ń ṣàwo, ojú wọn máa ń dán dán, àti pé wọ́n máa ń, I don't know, mo ń wá bí mo ṣe lè pé àwọn ọ̀rọ̀ yẹn sọ, bí ẹ pé bóyá wọ́n máa ń ìrìn máa ń wà lẹ́sẹ̀ wọn o, àbí pé wọ́n máa ń ṣe ìranù, let me just put it like that, pé wọ́n máa ń ṣojú méjì, àbí pé irú àwọn stereotyping yẹn, bóyá nítorí uniform wọn, bóyá nítorí they are dealing with people, or maybe they feel because they are in the medical line, bóyá wọ́n lè get away pẹ̀lú àwọn àṣemáṣe kan tó jẹ́ pé wọ́n mọ ara wọn tọ́jú, they know how to take care of themselves ní their body, their internal body, tó fi jẹ́ pé wọ́n lè sọ pé àwọn ọkùnrin máa ń lé wọn gan, pé wọ́n máa ń, I'm looking for a very nice way of saying it, you understand, wọ́n máa ń yàwọ́. That's a stereotyping. There are people that will not even go near nursing. But wọ́n ní pé èèyàn tó bá ti fẹ́ obìnrin tó fine, ó ní bó ṣe máa ń sọ̀rọ̀ yẹn náà, you understand, whether they are nurses or not. Àwọn ọkùnrin kan sọ̀rọ̀ ní wọ́n ní that insecurity débi pé wọ́n tẹ̀ ní jẹ́ kí àwọn wọn ṣe àwọn iṣẹ́ kan. I mean, ìgbà tó dẹ̀ ń ṣe tí ò ṣe pé ó fẹ́ há obìnrin yẹn àbò fẹ́ tilẹ̀kùn mọ́lé, this somebody tó jẹ́ graduate ni, and that is some of the things tó jẹ́ pé táwọn èèyàn kan bá look back lẹ́ni, wọ́n ti hinder, wọ́n ti limit partner wọn débi pé even àwọn gan wá ṣe dáadáa wọ́n sìn. Irú àwọn obìnrin tí ò bá ti ṣe rere pẹ̀lú wọn kan ti gbé wọn, wọ́n ti slow destiny àwọn ẹlòmíì down just because of insecurity. Ẹ tó bá máa ṣe nǹkan, á ṣe. Ó jáde lọ, á ṣe. Kò jáde lọ, á ṣe. Lábẹ́ òrùlé ẹ̀, á ṣe. This thing is not bóyá ó lọ ń ṣe ẹ̀sà fọ́gà kan, àbí pé bóyá nítorí ó ń bá àwọn colleagues kan ṣiṣẹ́. Some men, àwọn èèyàn ọkùnrin kan wà tó jẹ́ pé when you listen to their mind, the way they when you understand their mindset, wọ́n wonder pé, ah, báwo náà ṣe ń ronú báyìí? Èèyàn kankan ò ṣe é ṣọ́. You can't stop people from being who they are or what they want to do. These things are matters of choices. So back to our nurses, I just hope that with your good character and the personality that you bring to the job, if you bring it into your relationships, at least ó á reduce gbogbo àwọn ìsọkúsọ àbí àwọn stereotyping, àwọn labeling tí wọ́n ń ṣe, tí wọ́n ń fojú bákan wo àwọn nurses, tí wọ́n dẹ̀ ń sọ wọ́n lẹ́nu ní ibi gbogbo káàkiri. Ah, ǹjẹ́ nurse ni wọ́n tó ń gbọ́ mi báyìí, àbí o jẹ́ ọkọ àbí ìyàwó fún nurse? Torí nurse ọkùnrin náà pọ̀, nurse ọkùnrin náà wà, nurse obìnrin wà, tí ó jẹ́ pé nǹkan tí mo sọ yìí ó yé yín ju bí mo ṣe ń sọ yìí lọ. Ẹ lè bá mi dá sétò yìí, torí ètò yìí kì í ṣe fèmí nìkan, ó deep gan ni, èèyàn kan ò lè gbọ́n tán, ó jinlẹ̀ púpọ̀. I would like you, if you want to come on this program, you want to have a conversation, you want to even shed more light on these things, we can open the conversation. Meet me in the comment section. Ẹ jẹ́ kí n tiẹ̀ mọ view ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lórí kíní iṣẹ́. Ǹjẹ́ iná ti gbọ́ àwọn narratives yẹn? Ǹjẹ́ gbọ́ táwọn èèyàn máa ń sọ pé nurses, nurses, nurses bí ìsọlẹ́nu yẹn sóòpọ̀ fún àwọn nurses, tó jẹ́ pé oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe àti tí wọ́n ṣe Làwọn èèyàn máa ń tẹ̀ mọ́ wọn lára, tó máa ń sọ pé wọ́n ṣe é, tó dẹ̀ máa ń fojú yẹn wò wọ́n, tó dẹ̀ máa ń fi yẹn sọ wọ́n lẹ́nu ní àwùjọ. But tá a bá rẹ́ni tó jẹ́ pé that person wants to join me and have this conversation, yeah, you are welcome. You can look in the description below. Ẹ rí email address mi, odeepgan@gmail.com àti ifyouaskjimmy@gmail.com and ifyouaskedme1024@gmail.com. Ẹ pàdé mi lórí àwọn ìkànnì yẹn, ẹ chat mi, ẹ send email, ẹ bá mi sọ̀rọ̀ nínú comment section. Ẹ jẹ́ ká túnjọ gbé àwọn kìnìún wọ̀nyí yẹ̀ wò. And ètò yìí wà láti pé kí a lè máa bá ara wa sọ àwọn ọ̀rọ̀, láti lè máa kẹ́kọ̀ọ́, láti lè máa ní ìmọ̀ sí, láti lè máa ní òye, because we are living in a rapidly changing world and a very complex world at that. But the purpose is to learn, to grow and live better in a complex and rapidly changing world. Ẹ ṣeun. Thank you for watching. Please like this video and subscribe to my channel, and I will see you on the next one. A tún máa pàdé, a tún máa sí, a tún máa ríra. Ẹ̀yin náà mọ̀ pé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀.